Pé bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jẹ èrè ilẹ̀ náà. Mo ì ní àwọn message tí mò ń mú bọ̀, ṣùgbọ́n Ìrèkèrindò Bàbá Èkìtì, ohun tó bá ti mú wá, màá jẹ́ kẹ́ máa rí. Àìgbọràn a máa dógun jani. Àìgbọràn a máa fìyà jẹ èèyàn. Àìgbọràn a máa gba ògo ẹni lọ́wọ́ ẹni. Àìgbọràn a máa sọ ní di ẹrú àpàpàǹdodo. Ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi yóò máa sọ yín ni, kò ní padà lẹ́yìn yín. Àìgbọràn a máa gbẹ̀tọ́ èèyàn lọ́wọ́ èèyàn. Àìgbọràn máa wa ọkọ̀ ayé ènìyàn padà sẹ́yìn. Àìgbọràn máa mú kéènìyàn oríire lọ́ọ̀kan kọ́wọ́ ẹ̀ ó mọ́tò ire. Àìgbọràn máa mú ènìyàn kúrò nínú ìmọ́lẹ̀ tó ń sọni sínú òkùnkùn bírímù bírímù. Alára pé Israel yóò dára fún yín, bàbá mi. Mo kí gbogbo yín, ẹ kú ìsinmi èní. Ọlọ́run dá wa ká ní ìsinmi, gbogbo ọmọ Yorùbá. Àìgbọràn ní ò jẹ́ á ní ìsinmi. Revelation yẹn mo ti rí látọjọ́ Wednesday tó kọjá lọ, lọ́rọ̀ ọba mi ti fi wọ̀n mí pé èrè àìgbọràn ní Yorùbá ń jẹ lọ́wọ́, and this is time to correct that mistake that our forefathers. Ọlọ́run wá ń dárúkọ àwọn orúkọ tí mi ò gbọ́ nínú ilẹ̀ Yorùbá lójú ìran mi yẹn, bí áńgẹ́lì Ọlọ́run yẹn ṣe tọ̀ mí wá. Àwọn orúkọ tí mi ò gbọ́ rí ní ilẹ̀ Yorùbá before 1914, ìjì ń bọ̀, ẹ má gba ìjì yìí láàyè, ẹ má fi àṣírí ilé yín wọn àwọn ọ̀tá àtẹnitẹ́ pè ní ọ̀rẹ́. Ìjì ń bọ̀, ẹ ṣọ́ra, ọmọ Yorùbá. Wọ́n wá ń dá orúkọ yẹ. Mo ní mi ò gbórúkọ yìí rí before the amalgamation. Lọ́rọ̀ Ọlọ́run ti tọ̀ àwọn bàbá wa wá ní ìgbà yẹn lọ́hùn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kan tó bẹ̀rẹ̀ sí ń dá orúkọ yẹn lórí àwọn bàbá tí mo gbọ́ orúkọ wọn. Dórí Awólọ́wọ̀, dórí Adékúnlé Ajáṣe, dórí Ọ̀kúbọ́lá Ìgè, Bísí Ọ̀nàbánjọ, Gani Fáwẹ́hìnmí, gbogbo wọn náà gbọ́, gbogbo wọn náà sọ fún. Bàbá kan sì wà láyé, bóyá mi ò gbórúkọ wọn mọ́, bóyá wọ́n wà láyé. Tẹ́bàdẹ̀ wà láyé, wọ́n máa pẹ́. Dúró bí yìí, Ọ̀ṣẹ́ Ọ̀nàjayé náà àbí Ọlájayé is from Ogun State, is a Jẹ̀búmà. Gbogbo wọn náà sọ fún pé the association with Yoruba and Fulani and Hausa and Igbo kò ní mú èso rere jáde. But our leaders, they want the Awolowos, the Co, they want to be a largest black nation. Bàbá yẹn sọ̀rọ̀ tó pọ̀ lójú ìran mi yẹn. Ó sọ̀rọ̀ tó pọ̀ lójú ìran yẹn. Mo mọ bàbá yẹn face to face, mo mọ̀ wọ́n rí dáadáa. Ṣùgbọ́n nígbà tí mo jí, mi ò rí ojú yẹn rí. Pé èrè àìgbọràn àwọn bàbá wa là ń jẹ yìí, èrè àìgbọràn rèé. Ṣe àìgbọràn títí wa náà, àwa náà tún fẹ́ jogún ẹlẹ́dẹ̀ àwọn ọmọ wa. Táwa náà bá tún lọ tán, káwọn ọmọ wa náà tún máa jèrè àìgbọràn. Ó wá ń dárúkọ lójú àlàyé, ó ní kì í ṣe ikú Ọlọ́run kọ́ ló pa Awólọ́wọ̀. Mo ní ha, Bàbá was 78. Ó ní ẹlẹ́mìí gígùn ní Awólọ́wọ̀, ikú Ọlọ́run kọ́ ló pa á. Ó ní orílẹ̀-èdè tẹ́ kóra yín sí ló pa á. Ó wá bẹ̀rẹ̀ sí ń dárúkọ wọn, wọ́n dárúkọ wọn dé bàbá Gani Fájẹ́milẹ́yìn àbí the great lawyers Fátìmílẹ́yìn. Mo ní mo mọ̀ pé Nàìjíríà ló pa wọ́n. Táyé Ṣóláàrin, mo ní mo mọ̀. They make attend of baba Abraham Adesanya, wọ́n ní ikú Nàìjíríà ọ̀nà ló pàpàpà bàbá. Bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, Afẹ́ Riwani, orúkọ gbogbo wọn náà dá pé ẹni tó bá ti jẹ́ ògbóná gbòògbò ní ilẹ̀ Yorùbá that want to open the eyes of the Yorùbás, the association that we met ourselves, wọ́n á delete wọn ni, pé torí pé èrè àìgbọràn wọ́n bá dórí Tinubu. Tinubu mọ, ó mọ̀ òtítọ́, but the selfishness of Tinubu make him reject the new life of Yorubas. Selfishness. Àwọn Ọ̀ṣọ́ba yẹn, they know the truth. Bísí Àkàndé, they know the truth, they know the truth, but nítorí wípé ìmọ̀ tara ẹni nìwé kan, I want to become it this, I want kẹ́mi náà máa bọ̀ kí ilẹ̀ máa rọ́. Èrè àìgbọ́ràn àwọn bàbá yẹn ní gbogbo wa jọ ń jẹ lẹ́nìí, tó ń dági mọ́ wa lórí, tó ń dá wàhálà, tó ń lu àmà mọ́ everybody lórí. Èrè àìgbọ́ràn ni. Wọ́n ti ń sọ fáwọn bàbá wa yẹn, àwọn bàbá yẹn tipẹ́tipẹ́, including the obas. Ẹ lọ bí bàbá yìí, Àkárìgbò Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, wọ́n dá orúkọ ẹ̀ lórí lójú ìran yẹn. They all know. Wọ́n kéwọ́n nílò pé ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa jáde nínú ṣé kọ combination àbí òyìnbó iná ni tí ẹ kó ọmọ Yorùbá sí, tọmọ Yorùbá bá wà nù ẹ̀ yìí, pé ẹ mọ ọ̀nà tẹ́ máa gbà jáde ń bẹ̀. It is because they associate themselves with the Fulanis. Náà ketí ikú sí wọn ṣe bíi pé wọn ò gbọ́. Wọ́n dárúkọ Síjú Adé, Ọ̀ní àná. Wọ́n dárúkọ Adésọjí Adérẹ̀mí. Àwọn bàbá yẹn mọ̀ pé inú association tá a wà, inú ikú ni, ṣùgbọ́n táwọn bá ti rọ́nà àbáyọ ńbẹ̀, wọ́n gbàgbé ìran ọmọ Yorùbá. Èrè àìgbọràn, topic yẹn ń bọ̀, ọ̀rọ̀ yẹn ń bọ̀ tí gbogbo ọmọ Yorùbá máa mọ̀, táwa máa bira wa léèrè, níjọ́ wo ni ẹ̀gún yìí máa tó ṣí kúrò lórí Yorùbá? Which day that the Yorùbá will be delivered? Ni mo fi pe gbogbo àwọn pásítọ̀, deliverance orí òkè pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀ sí Ọlọ́run bẹ́ẹ̀, ara yín lẹ lọ́sìn. Bí ìjọ ṣe ń pọ̀ sí i, bí ilé kéwú ṣe ń pọ̀ sí i, bí a ṣe rí young young aláwo, babaláwo, adáhunṣe, bẹ́ẹ̀ ni ìyà Yorùbá increase, because iṣẹ́ ara wọn lọ́lọ́ ṣe, wọn ò jíṣẹ́ Elédùmarè mọ́. Mo lọ́rọ̀ yẹn sì ń bọ̀. Ó tí mo bá wá lálẹ́ yìí, torí èmi mọ̀ pé Olódùmarè fún ìran Yorùbá nísinmi. Màá dé jíjòkó, màá wá ní, "What is the cause of the origin problem Yorùbá gangan gangan that make some Yorùbás tó yẹ ká máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe became the enemy of the Yorùbá freedom?" Àwọn bàbá kan ti fi gbogbo ara wọn, wọ́n ti fi ṣiṣẹ́ lánàá to the survive of the Yorùbá race. Wọ́n ti tún dé o, ọmọ Yorùbá, wọ́n ti tún dé. Àwọn restructuring, wọ́n ti tún dé. Àwọn regional government, wọ́n ti tún dé. Àwọn ẹgbẹ́ olè.
Àwọn ẹgbẹ́ alọ́kólóhunkígbe, àwọn apànìyàn lẹ́kúnjayé, àwọn tó wọṣọ bámúbámú làwọn yóò, àwọn ò mọ̀ pé bí pọmọ ẹnìkọ̀ọ̀kan. Àwọn bí Yorùbá bá bàjẹ́, kó bàjẹ́, kí ilé wọn má ti bàjẹ́ náà ni wọ́n dẹ́, ṣùgbọ́n Ọlọ́run máa báyé wọn jẹ́ gbẹ̀yìn ni. Ilẹ̀ Yorùbá tó ti jẹ, tó ti mú, ilẹ̀ Yorùbá yẹn máa padà lẹ́yìn wọn. The majority of them, wọ́n sá sábẹ́ "I'm a prophet" tọ́lọ́run ò mọ̀ wọ́n. Wálé Ọlágúnjú was among of them. Prophet Wálé Ọlágúnjú, ọmọ Yorùbá, àgbà yahoo ni, ó lè ní wọ́n. They want recognition, they want government recognition. Wọ́n fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ wọ́n. Wálé Ọlágúnjú, mo wo program interview kan tó ṣe fún, ó pín lẹ́tà káàkiri pé Nigeria must survive, Nigeria must do this. Nígbà tó ti mọ̀ pé Nigeria ti kú, any prophet of God tó pẹ́rẹ́ ní prophet of God tó bá sọ wípé Nigeria will survive, irọ́ lonítọ̀ pa, ó lè ní. To the extent ètò bá fún mi jù nú gbogbo ọ̀rọ̀ tó sọ pé they send a letter to Gumi, the agbẹnusọ of kidnappers, the agbẹnusọ of bandits, agbẹnusọ Miyetti Allah that killing the Yoruba every day. Prophet Wale Olagunju is among of enemy of freedom of Yorubas. Ó lè ní wọ́n mọ̀ tí sọ fún yín pé gbogbo àwọn tó pariwo restructuring, restructuring, ìjẹun àgbà ní lára àwọn bàbá bàbá yẹn ṣe. Nígbà tí mo wo program Wálé Ọlágúnjú yẹn tán, mo tún sọ, mo ní, "Bàbá, ṣé ẹ mọ ọmọkùnrin tó máa ń pè ní Prophet Wálé Ọlágúnjú? Bí ò bá jọmọ Èkìtì, á jọmọ Ondo State. Bóyá Ìbàdàn ló ń bèsì sí." Yes, Ìbàdàn ló ń bèsì sí. Bàbá yẹn ní kí ló ṣe? Mo ló mà tún pariwo restructuring. Bàbá ní ṣèbí mo ti sọ fún ẹ pé restructuring yẹn, ìjẹun àgbà ni, ìjẹun àgbà tó fẹ́ kí government of the day ó recognize wọn. Ó lóun ti kọ lẹ́tà sí Tinubu, ó ti kọ lẹ́tà sí Igbo, ó ti kọ lẹ́tà sí Adéfa Adé bàbá Fáṣọ̀rántì, ó ti kọ lẹ́tà sí Adébánjọ, all the restructuring group, the enemy of freedom of Yorubas. Ó ti kọ lẹ́tà sí YC, àwọn tó kọ́ra wọn ní Yorùbá Council of Elders, the enemy of freedom of Yorubas. Ó tún kọ lẹ́tà sí Gumi. That means to say the union tá a sọ wípé ó kó iná mọ́ Yorùbá lára, inú wọn dùn sí. They want to renew that union. Ọlọ́run ò ní fún yín ṣe. Wálé Ọlágúnjú, Òdùmarè máa padà lẹ́yìn ẹ. You are not a prophet, you are a thief. You are not a prophet, you are a kidnappers. Ọ̀tá orere ni ẹ. Ẹ̀yin tọ́lọ́run ò mọ̀, tẹ́ sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ni yín, ìránṣẹ́ Lúsúfẹ́rì ní, ìránṣẹ́ Sàtáánì. I wonder bóyá ẹ̀ ń lọ́mọ ńlẹ́, bóyá kò dẹ̀ sí ìyàwó lọ́dọ̀ yín. Ká kọ́kọ́ máa advice yín before you came out. We are talking about freedom for the Yorubas. Ẹ tó fẹ́ so Yorùbá papọ̀ pẹ̀lú àwọn tó ń pa wọ́n. Ìyẹn ni pé bí Yorùbá ṣe ń pa Yorùbá, ìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe ń pariwo Yorùbá, tẹ́ ń pariwo restructuring, bí Fúlàní ṣe ń pa Yorùbá, kò túrun ẹyọ kan lára yín. À ń sọ fún yín pé restructuring will still continue give the Fulanis opportunity to be killing us. Restructuring, either regional government will still give Fulani access to our land. Mo ń lọ, mo ṣe ń bọ̀ lórí iṣẹ́ tí Sunday Igboho àti Ṣọlá kò gbọdọ̀ kú. Bí mo ṣe ń lọ, àwọn tó bá ń tẹ̀lé mi, tó bá ń bá mi lọ, á rí short video tí mo ṣe.
About eight long trailer Dangote. Ẹ mọ̀ bí trailer ṣe máa ń gùn tó. Bitumen wa from Ondo State. Èèyàn kan sọ fún mi lábẹ́ pé oníṣèbí gómìnà wà ń bẹ̀. Ó ní ara kan ni wọ́n. Yes, if you cannot beat them, you join them. What can make all this nonsense, put end to all this nonsense, is to break out of Nigeria. Kí àwa tá a lógo lè rí lò. Àwọn kan wá ti sọ pé restructuring ni o, and they will now call press conference. Prophet Wálé Ọlágúnjú ò ní rí ìyọ́nú Ọlọ́run. Bí ẹ ti fẹ́ kí ìran Yorùbá ó nísinmi, ẹ ní rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira, tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá ọjọ́ ọ̀la, that we say that we don't want anything restructuring, we don't want anything regional government, tó jẹ́ pé òun lẹ wá tẹ̀bàtì ẹ̀. Ìgbà tí mo pariwo tá à ń send letter sí àwọn rí pé we must sit down and restructuring this country, no security harassment. It is because you are agent of devil, agent àwọn gọ́ọ̀mẹ̀ntì ni ẹ́, agent àwọn kidnapper, agent enemy of the Yorubas ni ẹ́. Prophet Wale Ọlágúnjú, you belong to the Ayiloge group, you belong to Akin Fápọ́ndà. Gbogbo yín pátápátá, olú Olódùmarè ń bẹ lórí yín tí ó lù yín lálùwọlẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé no to the freedom of Yorùbá race. Bitumen wa náà ń kọ́ lọ yá. Ẹni bá mọ Èkìtì dáadáa, from Adoye, if you are going to Ìlọrin, you will face Ìwòròkó. From Ìwòròkó to Ayé, Ayé to Ìdó, Ìfàkì, from Ìfàkì to Ayé, Ayé to Ọ̀rà Èkìtì, Ọ̀rà to Ìdó, from Ìdó, Ushi, and you can take Ìlógbò side. Ọ̀nà tèmi ò dẹ̀ jẹmọ́ bùṣì. Mo tẹ̀lé tírélà yẹn wọ inú Ìdó, òun yà sí ọ̀nà Òṣì. I know that they are going to Kwara. Wọ́n á gba Kwara State já sí ọ̀nà kiri lọ́hùn. Bẹ́ẹ̀ mi ṣe wọnú ọ̀nà Ìlógbò lọ gbúrúrú, mo tún pàdé the set of the trailers. Kí la ṣe ní ilẹ̀ Yorùbá? Kí ni offence Yorùbá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé èló náà ń fún yín? Ohun tó yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ̀ máa bù fún wọn, ohun tó jẹ́ pé ẹ̀yin ló yẹ kó máa ṣe yes sir, yes sir fún, ẹ̀yin ló kù tó wá ń ṣe yes sir, yes sir fún wọn. Lọ́dọ̀ wa ń bíbẹ̀, wọ́n pe kíní kan ní glass stone, no, sandstone, sandstone. Òkúta yẹn báyìí yóò máa dán mọ́nàmọ́ná ní glass stone la máa pè é. A máa dán báyìí nílẹ̀ ni ìmí ilé ìmí máa ń tóbi ju ọwọ́ mi lọ. Òun làwọn yẹ kó sínú tírélà yẹn. Mo wá park, mo wá ń wo tírélà yẹn lọ́kọ̀ ilé ẹyọ kọ̀ọ̀kan. Mo wá béèrè lọ́wọ́ ọmọ yẹn, wọ́n pọ̀ ń bẹ̀, àmọ́ orí àwọn Fúlàní yẹn, wọ́n ń kírun. Mo dẹ̀ rí pé èmi nìkan mo wà. Ọmọ tó kọjá lọ mọ ní kí ni àwọn ní stone, glass stone wá ní glass stone ló wà nínú ẹ̀, bọ́n ṣe ń kó nìyẹn. Mo wá ní níbo náà ti ń kó? Ó wá bẹ̀rẹ̀ sí ń dárúkọ yẹn. Ó ní from Ìjẹ̀rò, Ìkóró, Ìpotì, Ìlọ́rọ̀ dé Òkè Ìmẹ̀sí. Ó ní gbogbo bẹ̀rẹ̀ pátápátá náà wà ń bẹ̀. Ó ní ṣé ibẹ̀ ni mò ń lọ ni? Mo ní rárá, mo kàn wá, mo jẹ́ àlejò ń bíbẹ̀ ẹni, mo kàn wá wò nǹkan kan ni. That is life that Yoruba is living under Nigeria. Nígbà tí mo lọ, tí mo padà dádó, bàbá mi kan pè mí. Ó ní, "Bàbá Èkìtì, ṣó jẹ́ tuntun lójú yín ni?" Ó ní everyday bó ṣe ń kọjá ń bẹ̀ yẹn nìyẹn. Ó wo fídíò tí mo ṣe nígbà tí mò ń tẹ̀lé tírélà yẹn. Ó ní, "Bàbá Èkìtì, bó ṣe ń kọjá níbẹ̀ yẹn nìyẹn every blessed day with bitumen," pé àwọn ọmọ àti Èkìtì náà ti ní bitumen ni. Mo ní láti Oǹdó náà ti kó bọ. Ó ní gbogbo ìyẹn pápátá bó ṣe kọjá ní every blessed day. Ó ní tí n bá ní ọ̀rẹ́ ní Ìfàkì tàbí tí mo ní ọ̀rẹ́ Ní Ìdó, Ùṣì dé Ayétòrò. Ó ní wọ́n á sọ òdodo ọ̀rọ̀ fún mi pé every day wọ́n ṣe kọjá nìyẹn. Ògo tá a ní tọmọ Yorùbá ò lè lò, tí àjòjì ní orí ọ̀fẹ́ láti máa lò bó ṣe wù wọ́n. Àlùmọ́nì ilẹ̀ tá a ní tọmọ Yorùbá kan ò gbẹ́dọ̀ tó bá lọbẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì bá ká mọ́ lọ́wọ́, wọ́n ló ja gọ́ọ̀mẹ̀ntì lólè, wọ́n lè jù sí ẹ̀wọ̀n. Òun ni Fúlàní ń ṣe bó ṣe wù wọ́n. Mo tún sọ, from Ilé Ìṣàtò Ilé Ifẹ̀, Ọlọ́run má jẹ́ òrù mọ́ wa lẹ́sẹ̀ níjọ́ kan pẹ̀lú gold tó ń wà mẹ́. And all these people are seeing it. You will never hear látẹnu Wálé, Prophet Wálé Ọlágúnjú, kó condemn killing, pípa tó ń pa ìran Yorùbá. Ó ní gbọ́ lẹ́nu wọn, because immediately tá a bá ti sọ̀rọ̀ pé bí Fúlàní ṣe pa ìran Yorùbá kò dáa, bí Fúlàní ṣe ṣe báyìí kò dáa, bí ọmọ Yorùbá ṣe jìyà kò dáa, they know that they will become the enemy of government of the day. Brown envelope tó fẹ́ gbà assist the brown envelope tó fẹ́ gbà assist. They want to renew the union, bad union, bad market for the Yoruba people. Fúlàní pa wá lójoojúmọ́, wọ́n gbẹ̀tọ́ ọmọ Yorùbá lọ́wọ́ Yorùbá. Ó tún sọ, ó ní flag táwọn yẹn gbé jáde, tó gbé flag Russia, ó tún túmọ̀ ẹ̀ lọ́bòmíì. It is because wọ́n ń wá ojú rere Tinubu, wọ́n ń wá ojú rere Tinubu, wọ́n wá ojú rere Ọlọ́run. Wọ́n á dẹ̀ máa pera wọn ní prophetess. Ẹ gbọ́, irú prophetess irú wo ni wọ́n ni wọ́n? Àsọtẹ́lẹ̀ wo ni irú wọn fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ni irú wọn máa sọ síta tá a ní látọ̀dọ̀ Ọlọ́run wá ni? They are all enemies. They are working for the government of today because wọ́n fẹ́ kí lẹ́ ń pè a regional government. That is their target. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó separate láàrin àwọn apanilẹ́kúnjayé. They don't want the Yorùbá to go away jẹ́jẹ́ ká lè ní ìsinmi, torí nínú ìran tí mo ní mo rí yẹn, wọ́n ní èrè àìgbọ́ràn àwọn bàbá wa là ń jẹ. Ọ̀rọ̀ wa wá dàbí ọba ìlú kan tán ní máa fi àṣírí ìlú ẹ àti agbára ẹ wọ́n àlejò tó ní mo ti gbọ́, ṣùgbọ́n nígbà tálejò dé, ó tú kẹ̀kẹ́ ilé ẹ̀, ibi tágbára ẹ̀ wà, ó fi wọ́n àlejò. Àlejò lọ́tà, àlejò padà wá kógun jà, ó wá dẹrú àlejò. Èrè àìgbọràn. We are always saying we don't want Nigeria again. Ẹ̀yin wèrè kan tó wá kóra yín jọ, ẹni restructuring, restructuring tí everybody mọ̀ kó ti kú. Àwọn tó pilẹ̀ yó pilẹ̀ restructuring sọ fún yín pé there is nothing like a restructuring. Kò sẹ́ni tó lè restructuring Nàìjíríà mọ́. Ohun tí ò bá tí ì kú lènìyàn máa ń jí dìde, lèèyàn máa ń tútò. Lẹ́yìn èyí, kán bury Nàìjíríà, ká gbàgbé Nàìjíríà ni. It is because the restructuring ó jẹ́ ìjẹun àgbà ní ẹ̀yìn kan fi ń lago mọ́ lójoojúmọ́. Mo mọ̀ pítí gbogbo àwọn tó bá lọ sí ṣọ́ọ̀ṣì máa yẹn o. Ọ̀dọ́ Jésù gan ti tó ní ìjẹ́ mi á bá ìgbàgbọ́ láyé bí. Àwọn olójú kòkòrò olè tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé iṣẹ́ àpò wọn ló kù tán ṣe, wọn sọ̀rọ̀ àlàáfíà mọ́. Tó máa ní wọn ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà ni, ìṣẹ̀ṣe wa àlàáfíà la gbẹ lọ́dọ̀ àwọn bàbá wa, ṣùgbọ́n gbogbo owó ti di ẹ̀sìn tí kó ìbànújẹ́ báyàn lénìí.
Enough is enough. So the Yoruba, we must beware of prophetess, a prophet Wálé Ọlágúnjú. Lára àwọn campus Bánjí Ayílóge ni. Lára àwọn campus Dr. Akífápòǹdà ni wọ́n. Wọ́n fẹ́ ìsinmi fún ìran Yorùbá. Wọ́n kàn fẹ́ kí ìran Yorùbá ká máa fẹnu pé, ká máa fẹnu sọ fún ara wa pé a kú ìsinmi láì ní ìsinmi. Ẹni ebi ń pa tó ní mo ti yó, ẹni ìyà jẹ tó ní mo wà ní àyè ara mi. Wọ́n kàn fẹ́ kí ìran Yorùbá máa gbé ìgbé ayé fake life. That is why tó fi di jáde síta, tó fi ń pariwo restructuring, nígbà táwọn gan mọ̀ pé ohun tó dúró tì wá, the enemy we have, the enemy that we call a friend, pé ikú náà wá sí ìran Yorùbá lójoojúmọ́. Ẹ̀yin náà lọ gbọ́ kínní yẹn. Àwọn ọmọ Ìgbò méjì kan jáde síta, wọ́n ní Ìjẹ̀bú Igbó, it belong to them. Igbó Ọ̀rà belong to them. Wọ́n tún pè kan ní Ìkúdìdì Ilé Ifẹ̀. Audio ẹ̀ wà lọ́wọ́ mi pé Ilé Ifẹ̀, wọ́n pè ní Ilé Ifẹ̀, pé èdè wọn ní Ilé Ifẹ̀ belong to the Igbos. Òṣó Ògbómọ̀ṣọ́ belong to the Igbos. Tó bá yẹ wá ní Ìbàdàn belong to the Igbos. Wọ́n ní Èkó belong to the Igbos. Eh? Wọ́n bá dé Oǹdó, wọ́n bá dé Àkúrẹ́ olóyè mẹ́kun o, wọ́n bá dé Ọ̀wọ̀ o, wọ́n bá dé Adó wa ń bíbà yìí o. Ẹ̀gbọ́n, ibo ló wà kù ní ilẹ̀ Yorùbá? We are in trouble. We the Yorùbá living with enemy. Igbo ń fà wá lẹ́sẹ̀, Haúsá Fúlàní ń fà wá lẹ́sẹ̀. Àwọn àgbààgbà olórí burúkú kan alájẹnirun lẹ̀ bí ẹ̀dìyẹ still continue say that we must be a Nigeria tí ò sí ìsinmi. It is a sin for the Yoruba to have a freedom. It is a sin to Yoruba to say enough is enough. A fẹ́ padà sílé bàbá wa. We want to continue to bear our father's name. Nigeria is not our father's name. Mo ti sọ tipẹ́. Nígbà tí bàbá wa Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tán bí birth certificate wọn, ẹ lè rí Nàìjíríà mẹ́, because wọ́n ti bí bàbá before the amalgamation. Wọ́n ti bí bàbá before the amalgamation. Ìkúdí bàbá wa Adékúnlé Ajásin, àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bàbá wa tó bí ní 17th century, 18th century, 16th century, they are not in Nigeria. We don't want Nigeria again. Ẹ bi wọ́n léèrè, what is the achievement that we have nígbà tá a ti bẹ̀rẹ̀ Nàìjíríà? Kàkà kégbé àgbọn wa ó dẹ̀ pípele nípele sí lójoojúmọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo restructuring, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn tẹ́ ẹ bá padà lẹ́yìn Yorùbá, torí pé owó, owó, owó iná ni, owó iná ni problem wọn. Ìbàlórúkọ jẹ́ nígbà tá a bá bá odidi ẹni tó pera ẹ̀ ní wòlíì, Wòlíì Wálé Ọlágúnjú, wòlíì láyé àtijọ́, ó ní wọ́n fi sọ pé there is nothing wrong with religion. Àwọn bàbá wa tá a gbá ẹ̀sìn lọ́wọ́ wọn, wọn fàyè nira wọn lára báwa ṣe ń fi nira wa lára lẹ́nìí. Àwọn pòkì ọmọ àbí ìpábẹ́ ló lójijì tó sọ̀rọ̀ wọn di wòlíì. Àwọn ọmọ ojú ọ̀rá lárí náà sọ iṣẹ́ Ọlọ́run di business, náà sọ iṣẹ́ Ọlọ́run di business. Àwọn tó mú ẹ nígbà táwọn òyìnbó mú ẹ̀sìn yẹn wá, àwọn tó gbà lọ́wọ́ wọn, ìgbé ayé wọn ó wúyàn.
Ìgbé ayé wo kò bá rádaràdá dání ní tírú àwọn ìbá sì lè máa pa ìtàn pé wọ́n á máa sọ fún wa pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Àwọn tó dé òní, olè ni wọ́n, olè. Wòlíì Ọlágúnjú, olè. Láyé ìgbà yẹn, àwọn wòlíì òun ṣòṣèlú. Wòlíì máa dúró neutral ni. Bẹ́ẹ̀ náà làwọn ọba. Ọba yìí ṣe òṣèlú. Ọba máa dúró gẹ́gẹ́ bí bàbá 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 fún gbogbo olóṣèlú ni. Ṣùgbọ́n lónìí, brown envelope ti bà ayé wọn jẹ́. Brown envelope ó ti sọ ayé wọn dà dédédédé. Enough is enough. We don't want regional government at all. Regional government is not the solution to our problem. Restructuring is not the solution to our problem. Bàbá Akíntóyè ní wípé àwọn bá restructuring yẹn lẹ́nu àwọn bàbá Awólọ́wọ̀ ni pé let us restructuring this country. Nígbà tí restructuring sì gbẹ láàyè, tí restructuring gan ò tí ì kú, tí ọmọ yẹ ò tí ì rìn wòwò dọ́jà dọ́jà, táṣọ ò bọ́mọ yẹ restructuring mọ́, ẹ̀yin kan ṣẹ̀ wá gbèrú torí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ Tinubu, ẹ fẹ́ gbowó lọ́wọ́ gómìnà yín. Ẹ the Yorùbás, ẹ la ojú inú yín, ẹ tó látòdé. During the Jonathan regime, Jonathan kọ́ àwọn kọjọ, ó pè ní cover 205. Ṣé mo gbà á? Each one of them, nígbà tó parí cover yẹn, ₦37 million ná pocket lọ́lé. One of the greatest lawyer tó wà ń bẹ̀ ló ń tú àṣírí wọn. Receipt tó fi sanwó títí ẹ̀ fún ₦37 million nígbà ayé Jonathan. Ọ̀sẹ̀ mélòó náà fi ṣe cover? What is the outcome of that cover? We must restructure this country. We must. Àwọn Afẹ́nifẹ́re jáde nígbà yẹn, wọ́n nítorí pé Jonathan sọ pé tó ń bá wọlé second time, he will restructure this country. At the end of the day, òfo. The Jagaban, the Tinubu is among of those people who always say that this country must be restructured. This country, we need true federalism. We need police, state police. Ìgbà tó débẹ̀ ẹ̀ sì, kí ló dé tí ò ṣe for state police? They are all deceiving everybody. Bàbá kan ní olóṣèlú ó ní kò sóòótọ́ kọ́bọ̀ lára wọn. Kò sóòótọ́ kọ́bọ̀. So ẹni tó bá ń pariwo restructuring, tó ń pariwo true federalism now, ẹ sọ fún wọn pé it is too late. Ohun tí ọmọ Yorùbá fẹ́ máa gbọ́ nísìnyí, we need our freedom. We need our freedom. Yes. Ẹni tó bá mọ̀ kó fẹ́ mú àwọn tó kó lẹ́rú kò nú ìgbèkùn, definitely he will become your enemy. Ẹni tó bá fẹ́ mú àwọn tó kó lẹ́rú kúrò nínú ìgbèkùn tó fi wọ́n sí, definitely he will become your enemy. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé ó túbọ̀ ọbẹ̀ ẹ roko, ó káràmásìkí bí ó ṣe máa túbọ̀ rí àwọn yẹn kó sínú ìgbèkùn, definitely he will become your friend. We that say that the Yoruba must have our own freedom, we know we are enemy of government. We know that we are enemy of politicians. Not all of them o. Àwọn kan wà tó jẹ́ pé they are ready. They are ready. Ó ti sú wọn náà pé Yorùbá must free. Ó ti sú wọn. Olóṣèlú kan pè mí níṣẹ́ 2 weeks ago. Bó mo ṣe rí nọ́mbà yẹn tí Truecaller gbé wọlé, mú mi àdó wọn. Nígbà tó pẹ́, mo ní, "Hello sir, who are you?" Ó wá ní, "I'm so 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 so." Mo forúkọ bò wọ́n láṣìírí. Ó ní kí ló dé tó fi fẹ́ gbé call mi? Mo ní, "I don't want to have anything with you, sir. I don't want to have anything with any politicians." The any politician tó rí pé bí Fúlàní ṣe ń la igi mọ́mọ Yorùbá lórí, tínú wọn dẹ̀ dùn tán dẹ̀ keep quiet, I don't want to have anything with them. Tó bá jẹ́ pé ọwọ́ wọn lóore mi wà, kán mú dání, kán fi mí lẹ̀ fún Olódùmarè tó dá mi. I don't want to have anything with you, sir. Ó ní mi ò bá ti jà wá.
Mi ò bá tìjà wá. Ó ní tó ń bá lọlé, bóun kó 100 billion dání, òun máa ń repo ní credit padà síbi tí òun wà ní. Ó ní òun jáde ní ìlú tí ò pọ̀ púpọ̀. Ó lóun wá wò nígbà tó ń bá wá ná orú owó báyìí ní the level and the standard of ìyà tí ìran Yorùbá wà, pé ee múlẹ̀ tí ń tọ́ wo nìyẹn sá ṣẹ̀fẹ̀ sì rówó ná, àwa tá àrówó ná kọ́. Ó ní pẹ̀lú gbogbo ohun tó wà ní ilẹ̀ wa, mo lẹ́yìn náà lẹ́ ń bàjẹ́ sá, ẹ kàn ń fi fìlà Awólọ́wọ̀, you use the fìlà Awólọ́wọ̀ to deceive us. Bàbá bá rí ẹ̀ẹ́dúgbé gíláàsì Awólọ́wọ̀ sójú sí. The majority of them know the truth, ṣùgbọ́n ìjẹkújẹ, ìjẹkújẹ. Bàbá inú bílẹ̀ sọ wípé they are not go there to represent the Yorubas, they go there to represent themselves. The love of the Yoruba is not in their heart. Tọ́ba níta ló sọ bẹ́ẹ̀, sọ pé mi wọ́n kàn ń lo Yorùbá gòkè ni. The love of the Yoruba is not their heart. That is why they go against the freedom of Yorubas. Ẹ jáde síta, ebi ń pa everybody. Mi ò dẹ̀ gbàdúrà kó wálẹ̀. Èmi náà ń jẹnu ẹ, mò ń jẹnu ìyàyẹ gidi pọ́nbélé. Bóyá tó bá dòkè ara wa gbá dáadáa tán, tí ìyàyẹ tán la màmá wa lórí from Adó Èkìtì, àwọn ọmọ tó bá jẹ́ ọmọ Adó ló tó jẹ́ ọmọ Èkìtì ló máa mọ tí mo sọ yìí. From Adó Èkìtì to ìlú tí ò dé Ùṣì, epo 25,000 dẹ̀ tán nu mọ́tò. Epo 25,000 yẹn ti máa tẹ́lẹ̀ tí máa gùn láti Èkìtì mi báyìí dé Èkó, tí màá tún máa ṣe fàájì kiri. Definitely tí n bá lọ sí Èkó ń sìn, kí n máa múra 80,000 or ₦100,000 owó epo. We are in big trouble, we are in big trouble. Ìyà tá à ń jẹ kò tí ì tó àwọn kan lọ́rùn. Wọ́n tún rọ́kọ̀ restructuring kí ìyà yẹn túbọ̀ lè tíìkì dáadáa. Ìyà tá à ń jẹ kò tí ì tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n tún kéde regional government kí ìyà yẹn kó lè gbópọn. It's better we say no to them. The Ayiloge, the Wòlíì Ọlágúnjùs, the Fapondas, they are the enemy of the Yorubas. Let us say no to them, to the agenda. Àwọn tó nífẹ̀ẹ́ wa ní ẹja tẹ̀lé lẹ́yìn. Mo wà nú lémi lẹ́nìí, mo dédé gbọ́kọ̀ yẹn ẹ́, ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú lélẹ́yìí, ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú lélẹ́yìí. Ẹ ló ìyá mi, ṣé làbí alẹ́ wà? Ó ní, "Bàbá Èkìtì, kí ló ń ṣẹlẹ̀ ní ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀?" Mo ní kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ó ní, "Bàbá Èkìtì, kankan ṣẹlẹ̀ ń bẹ, àwọn píṣọ̀ tó ń rí kò dùn mọ́ òun nú." Ṣọlá kò gbọdọ̀ kú was not a Èkìtì woman. He is from Ìjẹ̀bú, but he see Èkìtì gẹ́gẹ́ bí property òun, pé they are all the Yorùbás. Mo ń kórè wọn pé mi ò rí. Oní bàbá Èkìtì, ó yá, ohun tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ ṣe máa dẹ́lu yẹ pápápá ń sìn. Ẹ lọ bá mi bá kábíyèsí yẹ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, ohun tí mo rí kò dùn mọ́ mi nú. The same thing, bí mo ṣe ń rí, bí mo ṣe ń gbé kọ́, bí mo ṣe ń gbé kọ́ ọ̀wọ́n lẹ̀, ó tún pẹ̀ padà. Wọ́n ní Májàsọ́lá sọ pé kí n tètè máa lọ sí ibẹ̀ yẹn ń sìn, kí n lọ wádìí ohun tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kí n lọ wádìí. Go there now, Bàbá Èkìtì, pápápá. Òun lẹ́bi rí mi tí mo ṣe short video. Ọ̀tọ̀ ni tí mò ń bá lọ, ọ̀tọ̀ ni tí mo pàdé lọ́nà. We are in big problem. Àwọn tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá nìyẹn. Ṣọlá kò gbọdọ̀ kú was not in Nigeria o. Ohun tó máa jẹ láyé kan tó wà yìí, Olódùmarè ti ṣe jiná fún, tí ò ní tọrọ jẹ láíláí lájẹ Olódùmarè. But bí Nàìjíríà ṣe ń jìyà, bí Yorùbá ṣe ń jìyà lọ́wọ́ tí Nàìjíríà ń nà wá lẹ́gba, ibi tó ń bà lára wọn ò dáa. Ó ní, "Bàbá Èkìtì, please, ó tí n bá lè sọ, tí n bá lè ṣe pápápá." Outcome of that journey, ẹ bá lórí YouTube Bàbá Èkìtì TV.
Ẹ lọ wò ń bẹ̀. I'm say this ká lè mọ àwọn tó nífẹ̀ẹ́ wa. Àwa tá mo ń sọ, not every one of us will have opportunity to travel out. Àwọn kan wà tán travel out tó jẹ́ pé bí àwa tá wà nílé bá máa kú, ká máa kú, kò kàn wọ́n. Ẹlòmíì á máa sọ wípé ẹ mi ì lọ́mọ ńlé, mi ì níyàwó ńlé. Ibi tó ń bá kú gan, òun ò gbàdúrà kẹgbókun wálé. Ìyẹn ti gbàgbé ilé nìyẹn. But àwọn kan wà, ebi ò pa wọ́n, wọ́n pòǹgbẹ ilẹ̀ wọn, wọ́n pòǹgbẹ orísun wọn, but Nàìjíríà lé wọn sẹ́yìn. Tí gbogbo wa bá dẹ̀ lé orí ọ̀fẹ́ pé a fẹ́ travel out, a jẹ́ pé àdúrà Fúlàní gbà mọ́ wa lórí, because nǹkan wá ni pé kán lé gbogbo wa kúrò lórí ilẹ̀ wa, kán lè jẹ gàba lórí ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, kán lè jẹ gàba lórí ilẹ̀ tí Olódùmarè fi fún wa that make us become a number one in a black race that can be able to produce free education, free health, that can have a solid agriculture. Ó ní bàbá Èkìtì kí n máa lọ. Mo ti dọ́dọ̀ kábíyèsí, ẹ̀mí àti kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo kọ́ yẹn ṣe à ń wọlé. Mo ní mà oníṣẹ́ ẹ̀ tí dé. Bẹ́ẹ̀ ni mo ní mo ti wà lọ́dọ̀ kábíyèsí. Ó ní ẹ jẹ́ kí n bá kábíyèsí sọ̀rọ̀. Àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá nìyẹn. That is the type of leader that we need. Kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n kàn fi Yorùbá make money. Bí ẹ kú lé ní kò kàn wọ́n, bí Fúlàní pa wá kò kàn wọ́n. Ẹgbọ́n tí Sunday Ìgbòho sọ, olóyè ṣe Sunday Ìgbòho díà níyì káyé nínú broadcast tó ṣe lánàá pé ọmọ támúlọ́gbọ́mọṣọ́, ẹ̀túnlẹ̀ o, ẹ̀túnlẹ̀, ẹ̀túnlẹ̀, òun ò fẹ́ wàhálà o. Àwọn tó nífẹ̀ẹ́ wa nìyẹn, tó sọ wípé lábẹ́ bó ti wù kó rí, the Yorùbá must go back to the origin. Ṣé wọ́n bí sórin wa mẹ́ja wọn ni? It is because àwa náà fi ń jọrọ̀. Nígbà tí gómìnà Sàfàrà, ṣé Sàfàrà ni, tó ń declare access of 9 billion plus, 9 trillion, òwò wo ló ṣe 9 trillion? Táwọn bá rí gold lọ́dọ̀ wọn, it belong to them. Tọ́mọ Yorùbá bá rí gold lọ́dọ̀ ẹ̀, tíjọba bá gbà mú, ó dolè, ó di olè. Àná náà ni mò ń tú kíní yẹn níbi tọ́lọ́pàá kan ti sọ wípé àwa tá a wà ní iṣẹ́, àwa tá a jọ wà ní service o, wọ́n train, wọ́n treat wa bákan o. Ẹ jẹ́ á bi àwọn àgbààgbà yẹn léèrè, ṣé ìjẹkújẹ tẹ̀ ń jẹ nínú Nàìjíríà, that is why you are go against the freedom of over 80 millions of Yorùbás? Èpè wa ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ìbínú Ọlọ́run dẹ̀ máa rò bí òjò lé yín lórí. Yorùbás, we must say no to regional government. We must say no to restructuring. Wọ́n ní oúnjẹ àgbà ní àwọn tó bá ti kóra wọn jọ, wọ́n fi ń jalè ní, wọ́n fi ń jalè. Wọ́n ti mọ̀ pé tó bá pè wọ́n sínú meeting yẹn, outcome of that meeting kì í ṣe táó mílíọ̀nù mílíọ̀nù. Tó bá dẹ̀ dọ̀la tí government of the day bá wọ́ dànù bí ti Jonathan ṣe wọ́ títí ẹ̀ dànù, kò sí ní tó kàn wọ́n bẹ̀. Let us say no to them. The only thing that can give me and you freedom, that can give me and you peace in our father's land, òun náà ni ká padà sí orísun wa. We did not belong to Nigeria. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, show that Nigeria ti kú. Nigeria ti kú. Are we a dead body? No, we are a living soul. Ìpín Ọlọ́run kọ́ ló ń dé bá wa lọ́wọ́lọ́wọ́. We must go back to our origin. Kẹjẹ ká gbọ́ràn. Everybody Including all those people who call themselves a politician in Yoruba land, know that Nigeria can never work again. Wọ́n mọ̀, wọ́n mọ̀, but ìkòkò ọbẹ̀ wọn ni. Mo ti sọ fún yín rí pé ẹ̀yin ọmọ ìyá fẹ́ fọ́ kòkò ọbẹ̀ wa. Tá a bá máa fọ́ kòkò ọbẹ̀ yẹn, kì í ṣojú bọ̀rọ̀. We must break it. If we can break it, that ìkòkò ọbẹ̀, a lè give over 80 millions of Yoruba a new life. A new what? A new life. We must break that ìkòkò ọbẹ̀. Nigeria ti tán o. We did not belong to Nigeria o. Ẹ má dá wọn lóhùn o. Àwọn tó pariwo restructuring, ẹ má dá wọn lóhùn o. Àwọn tó pariwo èmi ló kàn lánàá, wọ́n ń jẹ́ ká àbámọ̀ lé ní o, ṣùgbọ́n wọ́n ti bà ohun tó dára jẹ́ nínú ayé mi pẹ̀lú yín o. Olómúwa wà nínú ilé ìta wáyé o. A bag of rice, 90,000 lára ní last week, ó ti di 95 o. Epo, wọ́n ti ń ta epo ní 1,500 níbì kan, 1,200, 1,300, àwọn kan ta ní 1,150. Àwọn tó pariwo èmi ló kàn, Jagaban will reset this country, wọ́n ti ń jẹ́ ká àbámọ̀ o. The Renewed Hope, ó ti wá di renew ìyà o. The Renewed Hope turn to the renew ìyà, renew suffering. Enough is enough. Nobody can fix Nigeria anymore. Let the Igbo go, the Yorubas go. Ara tó bá wà wọ́n tó ní Nàìjíríà kan máa fi Nàìjíríà dà. Ká dúró gedegbe títí wá, ká tú èrò ara wa pa. So those people who are shouting regional government ni o, restructuring ni o, ọmọ ojú òrọ̀ lárí ni wọ́n ti pa ọlá níyọnu. Ẹ mọ̀ pé ojú ẹ̀yin ọmọ Yorùbá ti ń là. Owó ọrẹ, owó ìdámẹ́wàá, ojú yín ti ń là pé without paying ọrẹ and ìdámẹ́wàá, ẹ̀ ń ké pe Olódùmarè, Olódùmarè ń gbọ́ yín. Wọ́n rí owó ọrẹ gbà ní ṣọ́ọ̀ṣì mọ́, wọ́n rí owó ìdámẹ́wàá gbà. Owó àdúrà gbè mí, àdúrà mi gbà, owó mo sùn mo jí, owó mo lè tọ̀, owó mo lè sọ̀rọ̀, owó mo lọ mo bọ̀, wọ́n rí gbà mọ́. That is why they turn to the prophetess and prophet olóṣèlú like Wálé Ọlágúnjú. Stay away for them. Wọ́n fẹ́ bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Me and you must wage war against them. Wọ́n fẹ́ bà ohun tó dára jẹ́ nínú ìran Yorùbá ni. They did not belong to the real Yorùbá. Tẹ́ bá wo ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ Fúlàní ń bẹ lára wọn. Those people who go against the freedom of Yorùbás, ẹ̀jẹ̀ Fúlàní ń bẹ lára wọn. That is why you see them support the Fúlàní. Tó bá lè mú Wálé, wòlíì Wálé Ọlágúnjú lòun lọ kọ lẹ́tà sí Gumi. Every one of us know the role that Gumi play in the killing of the Yorùbás. Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Let us stay away for them ká lè ní ìsinmi. When America did not have independence, wọn ò lè dábí ẹ ta ló wọ́n gbórúkọ wọn ni. But nígbà tó di 1779, they fight for their own independence. To the day, America was one of the number one powerful nation all over the world. Tí a bá ṣì wà nínú Nàìjíríà, ògo wa ò lè yọ. Tá a bá ṣì wà nínú Nàìjíríà, the Yorùbá, a ò lè rí àrà yẹn dá. That is why me and you must fight for that freedom. That is the only way. That is the only truth. That is the only solution to the problem that Yoruba have today. If you don't want the way the Yoruba and the Fulani is killing the Yorubas, you must support the freedom of the Yorubas. If you don't like the way that the Yoruba are suffering today, you must say enough is enough for Nigeria. Tá a bá fẹ́ bọ́ nínú ìyà, táwa náà bá fẹ́ ní ìsinmi. God bless you. A tún pàdé lọ́la láṣẹ Olódùmarè.